Ẹni bá forí jálẹ̀ agbọ́n, ó di dandan kágbọ́n ta. Ẹni bá sọ̀kò sórùlé, ó di dandan kó gbóhùn onílé. Ẹni bá fàkòtì rọrí, kò tún gbádùn òun.
Inú mi.
Baálé ilé yìí dá.
Ah, ẹ lè stop it now. Àwọn akọ́ṣáwọ̀ kì í ṣọmọ ni.
Ìjíǹjí tí mo jí, mo bá wíyìn wíyìn lórí àpáta níbi títí ń fọ̀tún jáwé tí ń fẹsẹ̀ òsì wájú. Ó ní kí ló dé tí ń fọ̀tún jáwé tí ń fẹsẹ̀ òsì wájú? Ó ní nítorí àwọn agbélépẹ̀rí ẹni níbí ni.
Kí ló ṣọmọ mi?
Máyọ̀wá.
Kí ló ṣe?
Mi ò lè explain. Wọ́n kò pè mí láti school pọ̀ sí wípé ó collapse.
Ó collapse báwo?
Kí ló aṣáàgbédé bí?
Kí ló mú tó ń kọ̀lẹ̀ kò jẹun kúrò lé ni?
Mi understand.
Ah, alẹ́ àná la ṣùgbọ́n látúnjí wá sí ìbàyìí now it's possible.
Ìlú èbó sí rè tó bá sọ pé wọ́n fẹ́ lọ wo àìsàn ìlú èbó, àwọn àìsàn kòǹgbàkòǹgbà ni wọ́n lè ní tuberculosis, minipo atotrums, interproductis, wọ́n kàn mọ̀ pé èbó bákan bákan.
Ṣé o mọ̀ pé èèyàn kì í fárí lẹ́yìn olórí?
Yes.
Tí n bá ti rí i, màá ṣàlàyé fún un.
Lóòótọ́ ni. Ṣé pé lóòótọ́ ni?
Ọlọ́run ṣẹlẹ́rìí fún yín, wọn ò bí yín re. Ṣé nígbà tá a bá máa bẹ̀rẹ̀ pẹ̀lú yín, a máa kọ́ bẹ̀rẹ̀ lápọ̀. A máa kó àwọn ọmọ kó wọlé, àwọn ọmọ tó kọ́ kọ̀ọ̀kan tẹ́tọ́ ti ké sí wọn lọ́dà, máa kọ́ tíù pẹ̀lú yín.
Mi ò rí ibi téèyàn ti níyan lé tó lọ ń dọkà láàmú. Ah, ìwọ ló fa gbogbo eléyìí o, I no lie for you, my brother, I swear. Ah.
Ṣó o gbàbọ̀dẹ̀ fún mi ni? Mọ́júmọ́lá kan ṣoṣo tó o mọ̀ pé kò pé méjì lọ́ọ̀ mi, wọ́n ti gbókun rẹ̀ dé o. Òun ni mo tẹ́ tí Ọlọ́run kó o bẹ̀rẹ̀ sí ní jẹ́ àtọ́ bá fẹ́ fi dáko fún wa.